Wọ́n sọ fún ọ pé dandan gbọ̀n òní ni kò kú ni.
Ṣé wọ́n lọ pè mí? Ìwọ kan sọ fún mi pé wọ́n lọ pa mí.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Wọ́n pè ìwọ náà, ìwọ náà, ìwọ lébùrù kankan, olébùrù kankan, olébùrù kankan, ọ̀tàlẹ̀ ìwèrè òfò kankan. Ṣé bàbá rẹ nìkan ló nílẹ̀?
Òjò.
Kí ló wí?
Èmi ń bínú, ìwọ náà ń bínú.
Àtọ́ bàbá mi dàgbà ń ọ̀bọ̀ dọ̀gbà.
Èmi.
Mọ́lẹ̀ bu ọ́ sọ.
Ọfẹ́ bọ́jọ́ wọ̀.
Kí ló wí? Ikú mi dọ̀la.
Ọ̀dà.
Ọmọ orí ẹ̀.
Tẹ̀fẹ̀ nu ẹ̀.
Kí ló wí?
Sọ ó gbé mi ní. Ó gbé mi lẹ̀.
Òjò.
Èmi.
Fi awọ́ rẹ pọn mi lé.
Èmi.
Kí n tó bù ọ́ sùn.
Èmi ṣé wọ́n pè ọ́ lẹ́gbọ̀n ni? Sẹ́mi ó pè wọ́n lẹ́gbọ̀n ni?
Àbórí ẹ̀.
Yá! Ndé ọkọ ayé rẹ bàjẹ́. Ó di mímú lásán láyé ẹ bàjẹ́ yìí. Bí n bá wá fi gbogbo ara bínú sí ọ, àti kìtì ọ tán pátápátá lókè pẹ̀.
Ìgè. Ìgè àtòbí.
Tẹ́ ẹ bá sọ́ra yín lójú èmi Ègè Àdùbí ọmọ bí bàbá lè kú òkú bí ìyá bá lè lọ lọ, tẹ́ ẹ bá sọ́ra yín lọ́dọ̀ mi, ẹ máa fẹnu fẹ́ra bí abẹ́bẹ́.
Ìgè.
Sànde.
Wọlé abúlé bí
Ǹdẹ ǹdẹ́lẹ̀ ǹdẹ́lẹ̀.
Ìgè. Mo bọ́, mo bọ́, mo bọ́.